B.
Yes, Fisayo.
Why is she dressed like that?
You mean Abimbola?
Uh-huh.
There's no big deal about this, kò sí nǹkan tó ṣe aṣọ yẹn.
Kò sí big deal pẹ̀lú kó dress bí aṣẹ́wó. Kí ni?
Àbá.
Kí ló ṣe?
Ọ̀fin tó tó ẹ ti pọ̀ jù jàre, Fisáyọ̀.
Kì í ṣòro òfin tó tó nà ó. Why ṣó fẹ́ yẹ kí n sọ̀rọ̀ ni?
Mo ń gbọ́ ẹ, I'm listening.
Ó dàbí ọmọ onínàbì.
Fisayo.
She's dressed like a prostitute.
Oh, I think you were going out before.
This broken world of ours, we can join hands together to make a difference
Fine, baby girl, how are you? Sure, okay.
Mo máa wá okay ọ̀rẹ́.
in this broken.
Do you remember the new guy I just met tí mo sọ fún ẹ yẹn, Bíyì?
Ah, Bíyì, ṣé mi àti meet ni àtijọ́ rí ni? Ah, Bíyì, I know him now. What happened?
Wọ́n invite mi pé kí n wá meet mommy ẹ̀. But I know pé ó ń parọ́ ni.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo mọ aims ẹ̀, ó fẹ́. I just need your help. I want you to follow me. Ọjọ́ tí mo bá ti ń lọ. Yes now, mo mọ nǹkan tó fẹ́, ó fẹ́ máa act funny ni. I'm not a kid. Mo mọ nǹkan tó mean. Mo ṣáà fẹ́ kó tẹ̀lé mi lọ, jọ̀ọ́ baby.
Ah ah, wàhálà ó funny ṣá, ọkàn ẹ dọ̀tí. Ah ah, alright, kò sí problem, mo máa tẹ̀lé ẹ lọ. But ìgbà wo là ń lọ?
That will be ọ̀la.
Okay, ó wà okay pẹ̀lú mi, I'm okay with it. Okay, no problem then.
Thank you, darling. I love you, baby. Yeah, have a nice day.
We can join hands together to make a difference in this broken world of ours. In this broken world of ours. We can touch lives and turn situations around. We can make up our mind to make a difference in this broken.
Dúró náà. Boyfriend ẹ sọ fún ẹ pé mumsy òun wà around. Babe, see the way you dress.
Irọ́ ló ń pa.
Ó dẹ̀ mọ̀ pé mummy ẹ wà around o.
I just dress like this just to look more attractive.
Ó dẹ̀ sure pé tó bá débẹ̀ kò no, there's no problem.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi kò fẹ́ kó tẹ̀lé mi because mi tí fẹ́ kó bá mi ní anything báyìí.
Are you sure? Okay.
Kò sí mọ́ tí ẹ̀ ló ń parọ́.
Oh, I see. Oh, babe, you look good, alright?
Yeah, let's go, baby. Thank you, darling.
In this broken world of ours, we can join hands together to make a difference in this broken world of ours.
The third gate on that street.
In this broken world of ours.
Black gate yẹn gan. Àwọn ti gbé yín kúrò ń bẹ̀. No, you have to.
We can touch lives and turn situations around.
Lọ́fẹ̀ẹ́ tí máa bọ̀ náà tó lè tàdí sẹ́yìn bíi pé.
Mo rí pé nígbà tẹ́ ti rí
Ah, ó lè bá mi wí ó gbọ́ tán. Aha,
Ó jòwó nìyẹn.
Ah, so
Fisáyọ̀.
Ẹ ra ma.
good afternoon, ma.
Ṣé o, good afternoon.
Yes, ma.
Okay, anyways, sister mi ni, Fisáyọ̀.
Oh, wow. Good afternoon, ma.
Yeah, good afternoon.
Okay. And
Yes, ma.
How are you?
then Fisáyọ̀, Lovett nìyẹn.
I'm fine, ma.
I love it.
Bí ọ̀rẹ́ bíbí mi.
Ah, love it. Báwo ni? Kò ṣe. It is well.
And this is my baby, ẹni tá tí ń retí, my darling.
Ta ti ń retí.
Bẹ́ẹ̀ni, Abímbọ́lá.
Ah ah.
Yes, ma. Yes, ma.
Abímbọ́lá.
Yeah.
Báwo ni?
Fine, ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Everybody ńkọ́?
Fine.
Ṣó dẹ̀ wá okay dáadáa?
Yes, ma'am. Fine.
Kò ṣe.
Yes, ma.
Pẹ̀lẹ́.
Yes, ma.
And yeah.
Bí jẹ́rìí now.
Oh, okay. Just a moment.
Okay, darling.
Yeah.
B.
Yes, Fisayo.
Why is she dressed like that?
You mean Abimbola?
Uh-huh.
There's no big deal about this, kò sí nǹkan tó ṣe aṣọ yẹn.
Kò sí big deal pẹ̀lú kó dress bí aṣẹ́wó. Kí ni?
Àbá.
Kí ló ṣe?
Ọ̀fin tó tó ẹ ti pọ̀ jù jàre, Fisáyọ̀.
Kì í ṣòro òfin tó tó nà ó. Why ṣó fẹ́ yẹ kí n sọ̀rọ̀ ni?
Mo ń gbọ́ ẹ, I'm listening.
Ó dàbí ọmọ onínàbì.
Fisayo.
She's dressed like a prostitute.
Oh, I think you were going out before. You were going out? Oh, yeah, máa lọ, máa lọ. Jọ̀ọ́ bá mi ra bọ̀lì àti kí tí bọ̀lì abẹ́ ṣáà
Ó máa ń lé mi ni.
All right,
máa
All right, dear.
ma.
lọ, wá máa lọ.
Okay, ma.
Bọ̀lì ìyá yẹn ni kò ti bá mi ra bọ̀lì yẹn, bọ̀lì àtẹ̀pá.
Thank you.
Hi, sweetie.
So, darling. Oh, yeah, No.
Hope there is no problem.
Ah, what sister mi gba tiẹ̀?
World of ours.
She likes you. Love yourself, mama, mama, mama.
Join hands together to make a difference in this broken world of ours. In this broken world.
Hey, beautifuls.
Hi, baby.
Mommy. Okay, ladies, this is my very wonderful, precious, and priceless mother.
Good afternoon, ma. Oh, wow, mommy, good afternoon, ma.
Yeah. Mommy. This is Lovett. She's a friend to my baby here, Abimbola.
B,
Ma.
who are this?
Èèyàn tá ń retí now. That's my baby, Abimbola tí mo bá yín sọ.
Abimbola.
Ah, you like her already, I guess.
B, I thought I trained you to have eyes for beauty and decency.
Mommy.
Look at her. Almost naked.
Oh, God.
The friend is even much better than her, but just look at her.
Mommy, can I see you privately?
No. No, you can't. Lady, ṣé aṣọ leléyìí tó wọ̀ yìí àbí àkísà? Is this the way your mom dresses?
Oh, God.
And I'm even talking to her and she's sitting down there.
I'm sorry.
You must lack home training. B, I don't think this can be a friend of yours.
Ma. Ah, oh, God.
Baby, calm down.
Hey, wait, wait.
That's mommy. It's both of us that want to stay together.
Eh?
You know I love you, baby.
Wait, wait, wait. It's both of us that want to stay together. So I should flush off my mommy's opinion about...
I'm not saying that.
Look, no matter, I know maybe I was stupid when I saw you actually, but then she has put my senses in the right part. So, could it work?
Uncle B.
Eh? Could it work?
Why?
Ah, God, God, God.
But
Eh?
Why? She can change, Uncle B.
now, I'll change for better, baby.
You know what? Maybe we'll get to talk some other time. Let's go now because
Baby, it's me.
Uncle B, come.
mommy, ma, you're not lẹ́nu. My mom will be very angry. Let's start going.
Are you pushing us away?
And not really. Just let's just get out of this place. Go first. Go first. Ah, God.
Broken world. Truly the world is broken. Sadness, sorrow, and killing. Truly the world is broken, but you can make a difference. You and I can make a difference in this broken world of ours. We can join.